Ọ̀gá.
Entrance wọn yìí ọkọ̀ sí máa jẹ the fence and the back door.
Ègbé kú wọ́n ṣe é ṣe gbọ́ ọ̀dàlẹ̀ kú ó na sẹ́sàrò onínúure nìkan ló kú tó sunú agogo dẹ tó fẹ̀yìn tí a mú lẹ̀kẹ̀.
Tí ọlọ́pàá bá wá síbi, ẹ má sọ fún wọn ní wá máa padà wá sí wa pa ogun.
Àwọn guys yìí burú gan o.
In fact sir, orí ló yọ wá sir.
IG láti bọ́ sílẹ̀ with immediate effect.
If I call on you, I'ma show my down. If I build the house.
Take it easy. Ó gbá lára mi.
Ṣé kìí ṣe pé wọ́n ẹ̀jẹ̀?
Òkè àwọ̀ atẹ́gùn ilé mi mò ń lọ, àjò mi ni mò ń rè. Ohun tí Ayọ̀délé DPO tó fi ń báwọn èèyàn sọ̀rọ̀, ẹ bá mi gbé wá.
Wọn bí ẹ dá wàá mú mi dọ́dọ̀ bàbá wa wù ẹ́ ó ṣọ̀gàn.
Sínétọ̀ tó wà níbí. Olúwa ní fi ṣe.
Ṣé kìí ṣe Senator Ìbínú kẹ́kọ̀ọ́ nìyẹn?
Jókòó síbi for how many hours?
Bọ́n ṣe é ṣe nìyẹn, very useless people, very useless bank.
Don't come here to kill anyone.
Pàpà parada léegun bá wọnú ẹ̀kọ́ àpò bádìyẹ òkú bá gorí àbá àpò òwúrà. Ọ̀gá.